Mo kábàámọ̀ pé mo lọ́wọ́ láti ṣèbàjẹ́ nígbà ìjọba Buhari. Mo ti ń kábàámọ̀. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ foríjì mí, pàápàá jùlọ ẹ̀yin ẹ̀yà Yorùbá, ẹ foríjì mí. Mo ti kábàámọ̀ gbogbo nǹkan tí mo ṣe nígbà ayé Buhari. Ta ló sọ bẹ́ẹ̀? Èmi kọ́ mo sọ o. Èmi ọmọ yín máa bí a ṣe wá sọ bẹ́ẹ̀ nígbà tí mo mọ̀ pé ohun tó da lọ́lọ́run lò mí fún, ohun tó da, tó da, tó da lọ́lọ́run lò mí ní Olódùmarè lò mí fún látìgbà tí a ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí. Lágbára Ọlọ́run, mi sì ní sí lára àwọn tó máa ṣe ìbàjẹ́ tàbí tó máa ṣe tánà díẹ̀. Ọmọ Yorùbá, Yorùbá bọ̀, wọ́n ní tá lọ bá lọ, àbọ̀ máa dé bá. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo jáde ní ìjẹta, mo ṣe fídíò kan, ṣùgbọ́n a lot of people, inú wọn dùn, wọ́n understand, ṣùgbọ́n àwọn kan, nítorí pé àwọn kan lọ ṣe é, nítorí pé àwọn kan lọ fún mi ní information yìí, wọ́n ní irọ́ ni. Ṣùgbọ́n nígbà tó Ọlọ́run máa gbẹ̀rí ẹ̀ dé, kò ju 5 hours tí mo post fídíò, Ọlọ́run dẹ̀ ṣe. Aisha Buhari fún ara ẹ̀, ó ti sọ síta. Mo sọ fún yín, mo ní ohun tẹ́ bá gbọ́ lẹ́nu Mass B TV, confam ni. Ṣe rò pé easy ni kí n tó mú Ọláyọmí Kóìkí as my mentor, bí movement ṣe tóbi tó? You think it's easy? You think it's a joke? Mass B ò sí content creator. I swear to God Almighty, Mass B ò sí content creator. Ajìjàǹgbara lèmi ọmọ yín Mass B TV. Ẹ bá mi share fídíò yìí kó débi tọmọdé wà, kó débi tágbà wà. Mo tún ti dé. Watch out! Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Abdulsalam Babangida, gbogbo wọn ń tọrọ kú ni. Ta ni wọn ì tí ràn sí ìran Yorùbá? Àìmọye ìgbà wọ́n ti rán àwọn èèyàn sáwọn bàbá wa tó jọba. You might not hear about this, but èmi sọ reality fún yín. Wọ́n ti rán àwọn èèyàn sáwọn ọba wa, sáwọn Yorùbá politician, sáwọn elite, nǹkan ṣàjọ nǹkan bá wọn bẹ gbogbo Nàìjíríà, pàápàá jùlọ nǹkan bá wọn bẹ olóyè Sunday Igboho. Nígbà tí mo jáde tí mo wá sọ̀rọ̀ yìí, kò wọ́n one hour, àwọn kan bẹ̀rẹ̀ sí ní pè máa bí irú ẹ̀ ti pọ̀ jù, kíní kan kìnì kan, Buhari wo, ṣé Buhari tó wà níbì kan táwọn sì pọ̀ kó sọ̀rọ̀ lánàá, kíní kan kìnì kan. Kò ju 5 hours tí mo drop fídíò pé àwọn Fúlàní cabals, wọ́n ń bẹ̀bẹ̀, wọ́n ń tọrọ dáríjì lọ́wọ́ bàbá wa olóyè Sunday Igboho, bàbá Professor Banji Akíntóyè àti ẹbí Àdògán, ẹbí comrade brother Àdògán àti bàbá wa àfà tó ń ṣàdúrà, torí pé ó ní nǹkan ayọ̀ kan tọ́lọ́run lu bàbá wa olóyè Sunday Igboho tó ṣe fún màá ẹjọ́ yẹn, tó máa ń ṣe òpè tọ̀, àwọn máa fi mọ́jú ṣàdúrà fún wọn. Chief ní kan máa lọ lé ìgbà tí wọ́n ti ní gbogbo wa máa lọ, pé kẹ́gbọ̀dì lọ sílé ẹ̀kọ́ lọ sùn, tó bá di ọjọ́ kejì gbogbo wa máa bọ̀, ká lọ múra, ká lọ tún ara mú. Kábíyèsí Elédùmarè, wọ́n pa àfáà Àdògán, wọ́n pa brọ́dà wa. Kò kí ń ṣàwọn tẹ gbọ́ yìí nìkan ni wọ́n pa. Wọ́n pa Saheed Àríbọ̀yọ̀, wọ́n pa bàbá wa Herbert Macaulay, bàbá wa Bishop Macaulay, wọ́n pa wọ́n. Ìyá wa yèyé wọ́n. A lot of people ni wọ́n ti pa, ìtọ́pa physically, ìtọ́pa spiritually, ó yapa látara wípé wọn ò fẹ́ jẹ́ kí Yorùbá dúró. Èmi tí mò ń tákù àwọn kàbá wéré lẹ́pẹ̀ mí ní. Èmi tí mò ń tákù àwọn Fúlàní kàbá, you think it's a joke? It is never a joke. Mo ju fídíò yẹn lẹ̀, kò pé 5 hours, 4 hours and some minutes ní Garba Shehu respond sí mi. Èmi ló respond sí pé Buhari ti padà kú báyìí o, kìíní kan kìíní kan, because they knew what I'm about to expose. Mo sọ fún yín, mo ní Mass B TV, Ọláyọmí Kóìkì, ìyàwó Ìyídára, Bàbá Èkìtì, Àkànbí Yágbóyájù, President World Media, bàbá wa Gani Alágbàlá, ìyá wa Kentos, ìyá wa Ṣàtìṣe, ìyá mi Ajé Olókun, ìyá wa Ajakun, everybody lọ monitor tí wọ́n mọ̀ pé nǹkan tá à ń ṣe, nǹkan tó dáa ni. Ọmọ pa fẹ́ gbé ìrọ̀rùn wá bá àwọn ọmọ Yorùbá ni. Àwọn Fúlàní dẹ̀ pawọ́ pọ̀, wọ́n ṣe jàǹbá fún Chief Sunday Igboho. Mò ń sọ, èmi fẹ́ sọ fún yín, èmi ní lágbára láti ṣe kankan fún yín. Ẹ wo sẹ̀ríà tọ́lọ́run dá fún yín nísìn, ẹ wá rán àwọn èèyàn sí àwọn bàbá wa kó máa bẹ̀ wọ́n. Ṣé ẹ̀bẹ̀ yín tó lè jà dógùn? Ẹ̀bẹ̀ yín tó lè jẹ́ àfà? Ẹ̀bẹ̀ yín tó lè jí gbogbo ọmọ Yorùbá tó ti sọ ẹ̀mí ẹ̀ nù nípa àwọn ọmọ yín tó ń pa wá? These are the ẹrù tí ó bá ṣe pé Nàìjíríà jẹ́ ìlú tí ò dáa ni, irú El-Rufai yẹn ó tí ìjọba bá ti yẹgi fún pé kó ti wà ní ẹ̀wọ̀n gbére tàbí kí ìjọba ti wó ìsẹ̀ dànù, because these are the people that cause this problem. Ṣé mọ iye tragedy tó rọ̀ mọ́ orúkọ Buhari ṣá? Ṣé mọ àwọn nǹkan tí Buhari ṣe tí ẹ mọ̀ ṣá? Àwa kọ́kọ́ dákẹ́ ni, kò sí pé àwọn nǹkan tó ń lọ. We kept quiet. Àwa mọ̀ pé ẹ̀san máa ké, ẹ̀san dẹ̀ ké. Ó ṣe program yẹn tán, kò wọ 5 hours ni wọ́n kéde ikú Buhari. Ọ̀pá àṣírí ti fẹ́ tú. Ọmọ pé lára nǹkan tí President Bola Ahmed Tinubu máa lò against àwọn nìyẹn, ṣe propaganda. Nísìnyí Abdulsalam ó wà lórí ikú. Babangida, a gbọ́ òwúrọ̀ statement wà lójú, a gbọ́ pé allegedly wọ́n wà lójú ikú báyìí. Ẹ mọ ìnira tí Buhari jẹ kó tó kú. Ọlọ́run jẹ́ kó mọ̀ wípé èèyàn kì í fọwọ́ ọlá gbáyàn lójú. Buhari fi ọwọ́ agbára gbà wá ọmọ Yorùbá lójú. Àwọn Fúlàní wọ́n á pààyàn lọ́tùn, wọ́n á pààyàn lósì. Buhari ṣe bẹ́ẹ̀ ní kò wọ́n, ó dẹ̀ mọ̀, ṣùgbọ́n ti gbọ́, kò lágbára láti ṣe kankan fún wọn. Bí àwọn péréte kan ló kó wọlé, àwọn ẹ̀rọ wa lọ, wọ́n wà out of control. Ọdún ọdún lọ fún wọn ní billions of dollars láti lè calm wọn. IDP camp tó ń kọ́ káàkiri ṣe ìbọn bí promote, wọ́n fi protect wọn ni. Ìgbà tó yá, wọ́n ní repentant Boko Haram is a big message. Buhari ló òun ló ṣe, òun ló pín Nàìjíríà. Òun ló yẹ kí gbogbo ẹ̀yà mọ̀ wípé so yẹn ní pé Fúlàní ó yàtọ̀ sí kinní kan, kinní kan yàtọ̀ sí Yorùbá, Yorùbá yàtọ̀ sí Haúsá, Yorùbá yàtọ̀ sí Ìgbò. So gbogbo agan à ń ṣe kankan náà, ó jẹ́ ká lè dúró. Buhari ló jẹ́ Buhari ló prove ẹ̀. Now ká Abdulsalam jáde kó yé rán àwọn èèyàn mọ́, Babangida yé rán àwọn èèyàn lọ bẹ̀ àwọn bàbá wa mọ́, jáde kó confess nǹkan tó mọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ sí Yorùbá Nation. Tí Babangida náà, tí ó bá rí Babangida yẹn náà, ẹ kò mọ bára ẹ. Ẹ wo iye ọdún tó ti wà lórí wheelchair, kó tó wá máa gbé orúkọ báyìí wá síwájú ẹ̀, kó má lè yarí kanlẹ̀ pé òun jẹ̀yà Ọlọ́run lọ́wọ́ o, kó má tún jẹ́ kọ́lọ́run tún dìkẹ́ ẹrù òun. Kò ń ṣe olóyè Sunday Igboho ló ń bá wọn jà, Ọlọ́run ló ń bá wọn jà. Mo máa ń sọ ọ̀kan fẹ́yìn ìyá àti bàbá wa, mo ní ẹni tó bá ń bá olóyè Sunday Igboho jà, Ọlọ́run ló ń bá jà. Ẹ wọ́n ṣe inú rí, tẹ́ bá mú àwọn àrùn tó ṣe wọ́n, kéèyàn máa tí kó máa wú, kó máa rùn, kó máa fàdí lára ẹ̀, kó máa tún allegedly. Ẹ̀san máa ké. Ṣé Buhari mọ̀ pé ẹ̀san máa ké ni? Ọlọ́run dẹ̀ ṣe pé ọ̀rọ̀ tí mo sọ síta, Aisha Buhari ó jáde síta, ó wá sọ tí gbogbo ayé gbọ́ pé ọkọ òun ní tóun bá kú, bó tẹ̀ jẹ́ pé òun náà fi diplomacy sọ̀rọ̀ yẹn ni, kóun bóun bẹ gbogbo Nàìjíríà.
Kó má bínú, which means pé ó mọ̀ nǹkan tó ń ṣe, ó dẹ̀ ṣe. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run dé ńkọ́, kò sẹ́ni tó tọwọ́ bọ̀ lẹ́nu. Ó jẹ́ original Buhari ló kú o, ó jẹ́ fake ni o. Ọmọ Yorùbá, Fulani games are up, game up. Òpin ti dé bá game tó ń play fún wa báyìí. Abdulsalam kó jẹ́wọ́ níta gbangba, kí Babangida jẹ́wọ́ níta gbangba, ìgbà yẹn la máa mọ̀ wípé yes, wọ́n ti wà remorseful. Gbogbo ìran Yorùbá, àwa sọ nǹkan tá a fẹ́ tọ́lọ́run fi máa dáríjì yín. Òun pariwo kó ń jẹ́ ìnira, o ò sọ fún bàbá Tinubu pé ẹ wo, a ti jáwọ́ lọ́rọ̀ Yorùbá, ẹ fi Sunday Igboho lẹ̀ kó máa lọ, ẹ fún ní freedom kókó lè wọ Nàìjíríà, ẹ fún l'amnesty, bóyá tínú ẹ̀ bá ti ẹ̀rọ, bóyá Ọlọ́run lè yọ́nú sí wọ. Ó lágbára láti ṣe, òun ò ṣe. Tí ìpè òpònú ló pè wá. Mo máa ń sọ fún yín, mo ní àwa Yorùbá, a ò níbọn, a ní kankan, ṣùgbọ́n lọ́nà a dẹ̀ láwọn nǹkan tọ́lọ́run kó lé wa lọ́wọ́ tó yẹ pé Yorùbá fi ń defend ra wọn, tí a fi ń jà fúnra wa. Àwa kọ́ là ń ṣe yín o, ṣùgbọ́n látara pé ẹ fẹ́ múnú Ìgbòho dùn, àlàáfíà máa bá ẹ. O sọ fún President Tinubu pé ẹ̀yin Fúlàní, a ti jáwọ́ lórí ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá o, àbá wọn àpá ànígbà káwọn ọmọ wa pa wọ́n mọ́ o, ká nígbà kan ṣe gbá mọ́ o, ànígbà kan ṣàwó mọ́ o. Ó wá ní kó máa bẹ́ẹ̀ bẹ̀bẹ̀. Ẹ̀bẹ̀ kí ni? Kó máa bẹ̀bẹ̀ tó wà lẹ́sà ẹ̀, kó máa bẹ́ẹ̀ bẹ́ ni tí ẹ̀ tí fún lórí ọ̀fẹ́ àti wọnú ìlú bàbá ẹ̀, kó máa bá ẹ bẹ ni tí ó nǹkan tó ṣe wọ́n lọ́ọ̀sì ìyàwó wọn, ẹ̀gbọ́n wọn, àfà, wọ́n pàdánù wọn, business partner wọn tí wọ́n jọ ń ta mọ́tò, tó jọ ń ṣe àdùgbọ́n, wọ́n lose ẹ̀. A lot of ọmọ Yorùbá ló ti bá ṣẹlẹ̀ yìí lọ. Ó mọ thousands of ọmọ Yorùbá tí Buhari àtàwọn ọmọ ẹ̀ intentionally tí wọ́n pa nílẹ̀ Yorùbá. Ó mọ iye àwọn èèyàn tí Fúlàní pa. Ṣèbí àwọn tí wọ́n ṣe statistic wọn, àwọn tí wọ́n rí ló ṣe statistic wọn, àwọn tí wọ́n rí kọ́, àwọn tí wọ́n dẹ̀ rí, wọ́n pọ̀ jù àwọn tó rí lọ. Yes, mo sọ kọ́kọ́ fún wa, mo ní anywhere táwọn Fúlàní bá ti jagun, wọ́n máa ń ní kànga níbẹ̀. Gbogbo òkú àwọn tó bá ẹ̀ ní irú òkú kankan, àkínràjẹ kúrò ni wọ́n fi ń ṣe most of the time. Ṣé condition tí Babangida wà, ṣé ó yẹ kó gbọ́ pé wọ́n fẹ́ lọ ṣèkọ́ báyìí fún Chief Sunday Igboho, kó má bọ̀ tó ṣe fún ṣe Fúlàní tó Fúlàní, kò mọ̀ pé Ọlọ́run ò mọ Fúlàní, kò mọ Ìgbò, kò mọ Yorùbá. Bákan náà ni gbogbo Ọlọ́run ṣe rí gbogbo wa. Iṣẹ́ ọwọ́ oníkálukú òun ló máa dá lẹ́jọ́. Mo wá fàsìkò yìí pé gbogbo ẹ̀yin àgbààgbà wa nílẹ̀ Yorùbá, ẹ kọ́gbọ́n lára Buhari, ẹ kọ́gbọ́n lára Abdulsalam, ẹ kọ́gbọ́n lára Babangida. Ẹ wo bọ́dọ̀ ṣe dá sẹ̀ríà fún wọn. Wọn ò gba ìyàwó wa, wọn ò gba ọmọ wa, wọ́n pa ìran wa run ni. Gbogbo ìran wa, gbogbo ohun tó ń jẹ́ ìran Yorùbá, ẹ wo jàǹbá tí wọ́n ṣe fún wa. Kọ́kọ́kọ́ wá resurrect àwọn tó kú ná, bóyá Ọlọ́run máa dáríjì wọ́n gbà yẹn, kó tó di pé mo bọ́ sí ẹ̀ka ìpolówó ọjà. Kẹ má gbàgbé, ẹ̀yin èèyàn wa o, àwọn equipment must be need. The project is still going on. A ti get ibi tá a fẹ́ lò báyìí, a ti sanwó ibi tá a rí tẹ́lẹ̀ yẹn, ẹ̀ẹ́kẹ́ lómi ti gbà bọ́yìí fún wa lówó sí a lọ sanwó fáwọn tó máa bá wa wá. So ẹnu ẹ̀ẹ̀mejì la wà báyìí. A dẹ̀ need more equipment. A need, gẹ́gẹ́ bí mo máa ń sọ. Mo dẹ̀ tún ìyá mi kan ṣe kankan tó jọ mí lójú, bóyá máa gbé wọn wá sórí program tẹ máa rí wọn ni. So fẹ́yìn tọ́lọ́ bá bùkún fún tẹ fẹ́ support equipment tá a fẹ́ rà, 0214168704, 0214168704, GTB, William tó lọ́wọ́ tó ìgbàlẹ̀ máa rí lórí ẹ̀.
Fẹ́yìn tí ẹ bá fẹ́ gbé ìpolówó ọjà fún wa tàbí fẹ́ bá wa sọ anything, ẹ pè wá sórí +229 5774 7970, +229 5774 7970. Bí mo ṣe jáde tí mo sọ̀rọ̀ Buhari, táwọn èèyàn ní irọ́ ló ń pa, máa bí bẹ Ìgbòho báwo, ta ni Ìgbòho tí kinní kan máa bẹ̀ igbá kan àwo kan, àwọn ṣe sáré fò jáde. Mo sọ fún yín pé platform Masbi, wọ́n monitor ẹ̀ yá, wọ́n review ẹ̀ on a daily basis. Torí ẹ̀ lè jẹ́ pé tẹ bá wò dáadáa, ẹ̀ẹ́dẹ̀rí pọ́lọ́ ń túbọ̀ ń jẹ́ káwọn èèyàn máa darapọ̀ mọ́ channel wa, channel ọmọ Yorùbá yìí, channel Masbi TV, because àwa ò ní, I'm not a content creator. Gbogbo ayé ló dẹ̀ mọ̀ wípé mi sí ní Yorùbá Nation sọ mí di media. Mo ti ń jáde tí mo ti ń pariwo sí fídíò tó gbé mi wá sí limelight. Ẹ gbọ́dọ̀ tí mo sọ náà nínú fídíò yẹn náà, kò ń ṣí ọ̀rọ̀ tí fearful person lè sọ. Only a fearless and bold, honest, integrity, reliable person can say it. Tí mo ní mass burial for all our leaders, tí mo sọ̀rọ̀ tó pọ̀ gan nígbà yẹn. Ẹ fídíò tí mo ń sọ yìí, ó ti lé ní 13 years tó gbé mi wá sí limelight. Yẹn lè fi máa mọ̀ wípé Masbi TV, I am a born freedom campaigner. Gbogbo nǹkan tẹ bá rí tí mo ṣe ní Yorùbá Nation is for the betterment of the movement, but a lot of people are getting it twisted. Òun mo fi sọ́nu program tí mo ṣe ń jẹta, tí mo ní tó bá yá, ẹ̀yin ìyá àti bàbá wa tẹ́ ń bú mi, tẹ́ ń sọ̀rọ̀ sí mi, ọ̀pọ̀lọpọ̀ ní nígbà tí bá padà gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀gbà tá a bá gba Yorùbá Nation, mo ní màá rẹ̀ tó máa tọrọ dáríjì lọ́wọ́ mi, màá rẹ̀ tó máa dúpẹ́ lọ́wọ́ mi, màá rẹ̀ tó máa fún mi ní, màá rẹ̀ tó máa pẹ̀lú àdúgbò bá ṣe ń ju igi ìgbẹ́ tá so nǹkan báyìí nìkan tó fà á kò ṣe àdúpẹ́. Ọmọ Yorùbá, ẹjá bẹ̀rẹ̀ sí ni máa kọ́ sí comment section wípé a ní lórí méjì o. Bàbá wa emeritus, merited, intelligent, distinguished, royal, humble, reliable, integrity, humanitarian, philanthropist, Professor Adébánjí Akíntóyè àtọmọ wọn, Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá, mo rí nǹkan fìrí, tàbá rí nǹkan náà rí ẹmu ẹ kì í ẹran bí ó rẹ̀ kọ́ ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Ọmọ Yorùbá, kí lẹ rí sọ́rọ̀ Abdulsalam àti Babangida? Kí lẹ rí sí i? Ọlọ́run ṣẹ́rí, Ọlọ́run adákẹ́dájọ́ lọ́lọ́run. Nígbà tí gbogbo wọn ń ṣe nǹkan tó ń ṣe ni wọ́n ń dùn. Mo sọ fún yín, mo ní ẹni bá kọlu Ìgbòho, ó kọlu Ọlọ́run. Ìgbòho ṣe Ọlọ́run o, ṣùgbọ́n ẹni tọ́lọ́run lò lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ fún òun Yorùbá ni bàbá wa Olóyè Sunday Ìgbòho, tó jẹ́ pé ẹni tó bá takò kọ́ tó bá ṣe, Ọlọ́run ló takò, àti bàbá Professor Bánjí Akíntóyè. Ẹni bá takò àwọn méjèèjì, ó ń bínú Ọlọ́run ni. Now, ẹ kà sáré díẹ̀ ka ìpolówó ọjà.
Láàúlá Bitter Tea, ẹkùn tí wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, tó mẹ́ẹ̀tì ẹ̀ ẹ́ sì yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ ní pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò gbá wọ̀ dáadáa. Ìṣòro ara yóò ń bọ̀, Láàúlá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wáyé gbòógì Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447 424 527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára yẹ̀ rí inú ẹ̀jẹ̀ tí kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúlá Bitter Tea, gbẹ̀lura orí àtọ̀ ọbẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàúlá Bitter Tea, lẹ́ẹ̀kan sí i, Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì, mi sọ pé gbòógì olóró, egbògi àgbo. Ìwọ tí nǹkan ọmọkùnrin yẹn bá kéré, tó fẹ́ kó tóbi sí bó ṣe fẹ́, tó fẹ́ máa kọlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, o fẹ́ pẹ́ lórí ẹ̀, o fẹ́ àdúdùn, anything sexual, tàbí o fẹ́, tàbí ìwọ tó bá ní kidney problem, liver problem, arthritis, rheumatism, gbogbo ẹ̀, ẹ pè Láàólà Bitter Tea, mo lè fọwọ́ wọn sọ̀yà. Now back to our issue. Ọmọ Yorùbá, àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, mo fẹ́ jẹ́ ká mọ̀ wípé àwọn Fúlàní ò bá wa ṣeré o. Tí ó bá ṣe pé ara tó ní Abdulsalam, kò ní jẹ́wọ́ o, kò ní bẹ̀bẹ̀ o, kò ní bẹ̀bẹ̀ o, kò ní bẹ̀bẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́wọ́ fọ́lọ́run, tó jẹ́wọ́ fún gbogbo ayé, Ọlọ́run á wò sàn o. Ọlọ́run á wò sàn o. Mo wá rí kọ̀ọ̀kan tó yà èmi lẹ́nu lánàá. Ó mà ṣe o. Ìjọba Nàìjíríà, wọ́n declare July 15 as a public holiday torí pé Buhari kú, wọ́n fẹ́ sin lánàá. Public holiday gbọ́dọ̀ wà. Is this not, how do we even call it? Buhari, ọkùnrin tí gbogbo ayé ò fẹ́ gbórúkọ ẹ̀, ọkùnrin tó yẹ pé kò sí, kò ṣe Yorùbá nìkan o, àti Yorùbá àti Ìgbò àti Haúsá ní àwọn ìran ẹ̀ tó invade wa, wọ́n fẹ́ pa tán. Tí ó bá ń ṣe ọlá Chief Sunday Igboho, ọwọ́ tí Buhari gbé, ọwọ́ kí gbogbo ìlú tó kí gbogbo ìlú di ahoro ni. Ọlá Ọlọ́run, ọlá Ọlọ́run, ọlá Ọlọ́run àtọlá olóyè Sunday Igboho. Olórí burúkú criminal Buhari, òun kan náà ló ṣàní kọ́ lọ pa olóyè Sunday Igboho náà kó tó di pọ́ lọ́n yọ bàbá wa olóyè Sunday Igboho. Àáfà tó kírun jẹ́jẹ́, àáfà tí ò yìnbọn rí láyé ẹ̀, àáfà tí ò mọ̀ kankan, ẹ̀mí ẹlẹ́dẹ̀ padà. Gbogbo àná la gbọ́ àdògán, more than 48 bullets la gbọ́ pé wọ́n yìn fún tí ò wọlé kó tó mú ojú. Ṣé ẹni tó mú yẹn jẹ́ Chief Sunday Igboho? Àti pé Chief Sunday Igboho tó ń pariwo ìkílẹ̀ ẹ̀ṣẹ̀ wọn, ṣé Igboho pààyàn ni? Ṣé Igboho lọ káyọ̀ mọ́lé ni? Ṣé Igboho jíyàn gbé ni? Ṣé Igboho fi tipátipá báyọ̀ sọ́fàdìyà ni tó fi le tó yẹn, tí ìjọba ò fi lè, tí olórí burúkú Buhari, that criminal man, tí ò fi lè invite Chief Sunday Igboho? Ọlọ́run ṣe ẹ lọ wò ó, kò ń ṣàwátà sí Yorùbá Nation nìkan, gbogbo Nàìjíríà ló gbé Buhari ṣépè lẹ́yìn. Almost gbogbo Nàìjíríà nínú ẹ̀ ń dùn. Nílẹ̀ Haúsá gan, mo fi Ọlọ́run búra fún yín, mo ráwọn fídíò kan táwọn mékèèké kan tó ń jó lọ jó bọ̀. Ìgbà tó ní kí ló dé, wọ́n nítorí Buhari. Báwọn mọ̀kì bóyá kú yìí nísìnyí, gbogbo agbára táwọn Fúlàní ń lò á dínkù. And as a matter of fact, àwọn Fúlàní ti ń sá lọ. Mi ìfẹ́ sọ yẹn mọ́ èyí tí mò ń sọ yìí ni information wà lẹ́bìbà, ó wà lẹ́bìbà. Ìjọ tó lọ attack ilé Chief Sunday Igboho that very day, July 1st yẹn, ó jẹ́ kí Nàìjíríà, ká Nàìjíríà jẹ́ ìlú tí ó fẹ́ lọ síwájú ni, ó jẹ́ kó declare ọjọ́ yẹn as one ìjọ tí yóò bá wa gba òmìnira, tàbí ọjọ́ tí nǹkan tí ò ṣẹlẹ̀ rí ṣẹlẹ̀. Kò yẹ kó bẹ́ẹ̀ ò ṣẹlẹ̀ rí o, tó máa ṣẹlẹ̀ tí wọ́n ní rẹ́ni yẹn pa, tí àṣírí dẹ̀ tún máa tú, because it is always unknown government, unknown government, unknown people, unknown kinní kan, unknown ṣáà ní gbogbo ẹ̀. Nígbà tí Chief Sunday Igboho náà ṣẹlẹ̀, wọ́n ti sọ pé unknown ni kó tó di pé ọmọ Adéyẹmọ jáde tó sọ̀rọ̀ lórí BBC, kó tó di pé màá kójú pa ẹ̀ka sáré dẹ̀kẹ̀ kúrò ọjà sí.
Olùsádé ní pẹ̀lú abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀ rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògògò bó bá rìn bí ògògò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀ ní jìgànjìgàn bí ẹkùn akọlabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wọjú. Gbogbo ayé bá gbóná lálálá bí iná ayẹnu táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣù òórùn sùnmọ̀lú ló lé ọkiri ojú oorun ogun àkókò rere ní tiẹ̀ ní ìjà ìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kàn ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra lẹ̀ kó dìde kò sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì o abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í kóró olóńgbò ní ògún. Ìwọ náà rẹ̀ yóò tá ẹ ló pọ̀ lọ́lọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún nìyẹn. Ẹ̀yin tí ẹ bá nídìí wọn, pè ó fẹ́ dira ni, ó fẹ́ dọmọkùnrin ni, ó fẹ́ dọmọbìnrin ni, òun wojú Ọlọ́run fáànù ni, ó fẹ́ gbàwé ìgbélùú ni, òun wógùn tajà ni, òun wá àfàrò awọ́rò, oríṣiríṣi iṣẹ́ àánú. Ìwọ táwọn ayé ti dà kórìíra sí lára, ìwọ tí ábìlù tó gbóná ń bá jà, ẹ pè bàbá Máyégún. Gbogbo àwọn tó ń pè wọ́n, wọ́n ń dúpẹ́ ni. Now, ẹ ká padà síbi tá a ti ń bọ̀ tẹ́lẹ̀. Ọmọ Yorùbá, Buhari kú, wọ́n declare public holiday. Wọ́n ń pààyàn ní Benue láti jọjọ́ yìí. Nigerian government dey declare as a public holiday. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ bàbá yìí, wọ́n pa wọ́n nípakúpa ní Kwara State. No newspaper is talking about it. No news platform ló sọ̀rọ̀ nípa customer sọ máa gba license wọn. Yeah, any news platform tó bá sọ, wọ́n máa gba license ẹ̀. Wọ́n ti fẹ́ pa àwọn tó ń Kwara. Òun ló ojú ṣe gbà mí tì fún àwọn tó láwọn ń jáfọ́ lọ́wọ́ tó kú Kwara. Àbí ká sọ pé kò tí tó torí kò tí ì dé Ìlọrin. Ẹ wọ́n yẹn pa wọ́n pàkúpà. Ṣùgbọ́n àbòsí, torí pé wọ́n believe pé Fúlàní tó ṣe tó jẹ́ mùsùlùmí lọ́mọ ìyá àwọn, gbogbo yín lẹ́ bọ́ lọ́run rí.